Àwọn ọ̀gá pátápátá nínú yahoo yahoo làwọn churches àti mọ́ṣáláṣí o, àwọn pásítọ̀ àti àwọn àáfàá. Ẹ gbọ́ ohun tí bàbá tó wọ agbádá yìí sọ nípa ọmọ Daddy G.O tí wọ́n ń pè ládéolú lórí ọ̀rọ̀ contract ₦8 billion kan tí wọ́n ní ọmọ bàbá yìí abandon. Báwo ló ṣe jẹ́ gangan? Ṣé lóòótọ́ ni nǹkan tí bàbá yìí ń sọ nínú fọ́nrán yìí? Bàbá yìí sọ̀rọ̀ o. Bàbá tó sọ̀rọ̀ nínú fọ́nrán yìí ṣàlàyé bí wọ́n ṣe máa mú ₦8 billion tí wọ́n sì ní ṣiṣẹ́ kankan, tó tiẹ̀ tún jẹ́ pé ìlú àlùmájìrí ní ìlú Kaduna là ń sọ yẹn, ìpínlẹ̀ Kaduna náà ni wọ́n ní wọ́n ti gbé contract yìí fún ọmọ bàbá Adébóyè. Àmọ́ ṣé bó ṣe rí gangan wá nìyẹn o? Kí ni bàbá tó wọ agbádá yìí sọ fáwọn tó ń tẹ̀lé pásítọ̀ káàkiri? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ máa wo fọ́nrán yìí lọ, ẹ wàá gbọ́ kúlẹ̀kúlẹ̀ òtítọ́ ọ̀rọ̀ tó wà lórí ọ̀rọ̀ yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Thank you for all the gullible Christians we have in Nigeria. We have since not realized that our problems are not spiritual. Our problems are rather physical. But we have Yahoo Yahoo in different sectors. A lot of people think that it's only those young boys who have been rendered jobless who press computer are Yahoo boys. But there is so many Yahoos. Yahoo start from government. Government is the original Yahoo. And we also have Yahoo in police system. We have Yahoo in judicial system. The real Oga Pata Pata of all the Yahoo is churches and mosques.
This man!
Go straight to the point. I know a lot of you are going to curse yourself because you guys don't have sense.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀rí pé lè lágbára, àmọ́ ẹ wo fọ́nrán yìí délẹ̀ kẹ́ wá gbọ́ òtítọ́ ohun tó ṣẹlẹ̀.
Pastors have stolen your conscience, your mind, your money, and everything. They made you unemployed. They made you not have your children in school. They made your road unmotorable. Just the same thing government are doing because they become the Uncle Tom. You know, when the white people left us thinking that we are not dependent, we're not dependent. We don't have our independent. They left us for some criminals who came, as a pastor. Now look at what Redeemed Church, the son did. Very stubborn, very rude and nasty son of his. He went from Lagos to Kaduna State to meet El-Rufai. He took a contract of 8 billion. 8 billion. The contract, he didn't do it, abandoned it. The contract was also reviewed. More money was added to it. He didn't do it. And EFCC chairman, president chairman, is from Redeemed Church. Now, the criminal-minded, Redeemed Church son, Oyedepo, whatever his name is, very criminal-minded. This is a man who told us that he had breakfast with Nigeria, with God and Lord Jesus Christ and Savior. I've never heard that before. My question is, did you have tea with him, or did you have a buy, or did you have ewedu and amala with Jesus? You didn't tell us that. The same man again who told us that when he was going to America, it was snowing because he was going to do a crusade. He stopped the snow. This is weather. It's only God that can stop the weather. No man has ever done that before. Because the man has dementia, and most of his followers also have dementia. They have lost their senses. They believe anything this old man will tell them. Even when he tell them to go and die, they will die. The man will tell you to be fasting, shaking your head like motor engine. You will shake your head. And you think that you are going to make heaven with that? You don't even enjoy this life that we are living. That we understand that, yes, in life we're supposed to have water. We're supposed to have food. We're supposed to have infrastructures and all that. We're supposed to work for it because God does not build bridges. This man, Oyedepo, keep lying to people. You call him G.O. Now, the son took 8 billion from Kaduna, where you have Almajiris, where you have children who are out of school, where you have one of the highest child birth mortality. Where you have uneducated women who are supposed to be educated with this money. And nothing happened. Because he went to court, judiciary in Nigeria that is very corrupt, with the help of his Church member in EFCC, in the Inspector General Police Office, with all the connection he has, to go and get an injunction. So the money of Kaduna State can just go like that in vain. Now I ask myself questions. What shall it profit the Son of a Man to gain the world and lose his soul? Some of you motherfuckers who hasn't got it right, the white people gave you Christianity. Today, the white people are closing churches and turning those same churches to factory because of their children, so that they can be gainfully employment. But in Nigeria, it's opposite. We are rather closing factories, factories that our children will work and turn them into churches. Nigeria is the only country you have a capacity of 100,000 people sitting in the church.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀rí pé lè lágbára, àmọ́ ẹ wo fọ́nrán yìí délẹ̀ kẹ́ wá gbọ́ òtítọ́ ohun tó ṣẹlẹ̀.
But Nigeria doesn't have a capacity where you have 1,000 people working in the factory. What an abysmal failure. How do we get here? How is it going to change? I have said that we are alien to democracy. We need something very drastic so that if this is in China and the son of a general overseer of Oyedepo, who owned the Redeemed Church, he will be executed publicly in the marketplace, or they will ask Oyedepo to pay for the bullet to execute his son. This is what is obtainable in China. I am not lying. The law should not be meant to criminalize the poor like us only. The law should also be applicable to the rich. What does Oyedepo want in life? Why is he still stealing? Because he paid the father 10% of the 8 billion, which was 800 million. So he will not go to hell, so he can make heaven. This is preposterous. Please share the video. Thank you.
Ìròyìn lórí ayélujára, lórí àwọn ìwé ìròyìn káàkiri jẹ́ kó yé wa pé Adéolú tó jẹ́ ọmọ Daddy G.O, tó jẹ́ ọ̀kan nínú àwọn board members iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Ronches, ẹ̀sùn kàn pé ó abandon Kaduna State Government contract kan. Iléeṣẹ́ Ronches yìí ní kò wá rí bẹ́ẹ̀ o. Bí bàbá tó wà gbádà yẹn ṣe ń tẹnumọ́ lóríṣiríṣiríṣi, àmọ́ iléeṣẹ́ yẹn ní kò rí bẹ́ẹ̀. Wọ́n sì ti ṣàlàyé pé nítorí owó tíjọba ò san ló fà á tí wọ́n ṣe abandon project yẹn, àti wípé gan-an pé Adéolú ọmọ Adébóyè tó ń sọ yóò sí ń bẹ̀ ọ́ nígbà tí wọ́n award contract náà. Ẹ wá, ṣùgbọ́n bí ọ̀rọ̀ ṣe wá rí báyìí, ta la ní ta la fẹ́ sọ pé ń parọ́? Nǹkan tí iléeṣẹ́ bá sọ náà la máa gbọ́. Àmọ́ bó ṣe ká bàbá yìí lára náà ni wọ́n ṣe jáde ẹ̀ ni wọ́n ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa àwọn tó ń tẹ̀lé àwọn olórí ẹlẹ́sìn káàkiri ṣùgọ́ṣùgọ́, tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti ní kí wọ́n ṣe náà ni wọ́n máa ń ṣe. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára o. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching.